Ṣùgbọ́n a ti dé sí orí ètò náà nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ kéwì rárá ní àsìkò yìí. Ọ̀dọ́ ayé gbẹ̀ngbẹ̀ ni wọ́n máa ń tì mí láti ké àwọn ewì kọ̀ọ̀kan. Ṣáà lè rí orin kan tí ó ní ṣe pẹ̀lú.
Rárá, kò sí, kò sí. Ẹ má sọ mi lẹ́nu, Aláàjì.
Kò tí ẹ̀ tí jẹ́ ń béèrè.
Ẹ má sọ mi lẹ́nu.
Pé kí n kàn béèrè orin kan tó orin kan tí pé ó kàn wà neutral, ó lè bọ́, ó lè jẹ́ orin ọpẹ́, ó lè jẹ́ orin ìgbéyàwó, ó lè jẹ́ tọmọ bíbí. Ìtí mo kàn fẹ́ ń bẹ̀ ni pé ó gbọ́dọ̀ jẹ́ pé Òbé tàbí Sunny ló kọ.
Kò sí.
Ó lè jẹ́ orin tó wà neutral, kódà ó lè jẹ́ orin ẹ̀ tí ń jà.
Ah, ok.
Anything ni.
Mo fẹ́ kọ ẹ Ligali Mukaiba, orin tí mo kọ.
Ah, Ligali Mukaiba.
tí mo Iléyá wọ
lédè o, iléyá wọlé dé. Ṣé Ligali Mukaiba ló kọ?
Ó wọ olókọ, ó wọ lédè o, iléyá wọ lédè.
N ta máa rí yín sí náà nù. Ṣé pọ̀ ń tó kọrin yẹn?
Aláàjì sẹ́ẹ̀rì.
Ọyẹ.
Kì í ṣe bẹ́ẹ̀.
Ọ̀yẹ̀ sáwò.
Nǹkan kan mo kọ́ lára K1 The Ultimate.
Ọ̀yà.
Níwọ̀n wà tí K1 bá dáwà tó ń gbọ́ orin, ẹ lè ní K1 kó máa gbọ́ orin ara tiẹ̀. Orin àwọn ayé ìgbà yẹn, àwọn Haruna Ìṣọ̀lá, gbogbo àwọn Ligali Mukaiba, àwọn orin bẹ́ẹ̀ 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 lọ, àwọn orin tí wọ́n máa ń gbọ́ ni. Èmi náà wà mo wá lẹ́ka àwọn orin bẹ́ẹ̀. Bí kí Sunny, Adúládélé Abíọ́dún, Orlando Ọ̀wọ̀, àwọn orin báyẹn báyẹn, Ligali Mukaiba, àwọn tí wọ́n máa ń gbọ́ nù.
Ẹ ti like ẹ̀ láti ibẹ̀. Ṣé ká wá sọ pé bóyá ẹ ti kọ́ lára K1 ni àbí bò?
Bọ́ kọ́kọ́ lọ́ra dá bàbá tó bí lọ́mọ kí tó kọ́ lára K1.
Ẹ ṣe ìpá sọ ẹ, ó dàbí pé ẹni daddy ẹni wọ́n like àwọn.
Tẹ bá ń gbórin yẹn lásán kò dá o.
Sunny Adé kankan.
Tẹ kàn ń gbọ́ tó kàn lọ́bẹ̀ kò dá, kẹ́ kàn jókòó lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú nǹkan kan lẹ́gbẹ̀ẹ́.
Ṣé èèyàn lè máa jẹ nǹkan kan?
Dandan kọ́ ni kéèyàn jẹ nǹkan sọ̀rọ̀ kí nǹkan kí máa fi nǹkan ẹlẹ́rìndòdò máa tẹkùn lọ. Ìyẹn ẹlẹ́rìndòdò tó bá bọ́n kálukú lára wọn ni o.
Bó bá bó kálukú lára mu.
Kó máa fi tẹ lọ.
Kẹ́nìkan má bínú sẹ́nìkan.
Lára kò sí jàǹbẹ́.
Kẹ́nìkan má sọ pé ẹnìkan mu ọtí.
Láìláì kẹ́ wọ́n sọ pé ah, bó wa ti ń tẹ̀ tó ń gbá ìná ọmọ wúrà kó kàn jókòó. Dandan kọ́ lábẹ́ tẹ̀. Mo ní pé màá mo forí sílẹ̀ kan.
Ẹ ẹ ẹ rí pé mo fòdìdé ni torí ọ̀rọ̀ yín sú mi ni.
Pé mo lóore tó ti jáde.
Ọ̀rọ̀ yín sú mi ni torí pé èmi ì fẹ́ gbogbo nǹkan tó bá ti dàbí ká máa mọ̀rọ̀ lọ síbi mọ́ínmọ́ín kankan.
Rárá.
Orin yẹn náà tó ní tó bá dé pẹ̀lú mọ́ínmọ́ín, ṣùgbọ́n èmi kọ́ mo kiri.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ní mo kiri kẹ́ ẹ mọ́tò gbàbẹ̀ mú mi.
A lè gbàgbẹ́ mú yín.
Ẹ ṣáàjà fàárí yẹn lẹ̀.
A lè gbàgbẹ́ mú yín.
Ẹja fàárí yẹn lẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ẹni mo láà kí àwọn ará lè pè
A kí àwọn ará lè pé ẹ káàbọ̀ o.
Ẹ wá ní mo sọ pé kó tó di pa máa lọ sórí ètò.
Kó tó di pa máa lọ sórí ètò gangan tá a gbé wá lọ́jọ́ tòní.
Ìfọ́jọ́ tòní sí.
Bóde la ṣètò.
Òní náà ni ẹ láà kí lọ́lí màmá.
A tún padà kí lọ́lé bá wọn bó jẹ́ pé a kí wọn lẹ́ẹ̀kan kíkì pọ̀ jù, a tún wá tó wọn kí again.
Ẹ láà kí matron wa.
A kí matron wa, kí ìyá ẹgbẹ́ wa, kí màmá wa, ìyá gbogbo wa pátápátá.
Ẹni mo láà kí áńgẹ́lì QH Radio.
Àwa kí áńgẹ́lì QH Radio tí mo tara wọn sọ pé ìní dárúkọ mọ́.
Ẹni mo láà kí áńgẹ́lì mi.
A kí áńgẹ́lì wa.
Ẹ̀ ń bínú mi ni.
Ìbínú yín tọ́lẹ̀ ní ẹ̀ní ló mi mọ́ wàhálà mọ́ lò.
Ó tún Ó tún rìn sí mi lára ni.
Kí ló fa mi lónìí? Mo akí áńgẹ́lì Alhaji Quadri, àwa àgbàbẹ̀ wa kí áńgẹ́lì gbogbo wa.
Akí Ginger, akí Precious, akí Queen, akí ọba obìnrin of QH Radio, akí Arẹmọlẹ́kún of QH Radio, Lọ́lí Mama, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni o.
Abala ẹlẹ́ẹ̀kejì òun la pélé yìí. Ọ̀rọ̀ tá a dẹ̀ gbé wá lóòótọ́ ó fara pẹ́ nǹkan kan nù nǹkan tá a sọ lánàá, ṣùgbọ́n yàtọ̀ díẹ̀ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìfẹ́dàkọ London káyé bọ̀bọ̀ mọ́tò ní àdúgbò àwọn ẹni.
Alájẹ mọ́ ni mo ń parọ́ mọ́ bí má gba ṣẹ́gbẹ́ gbà torúkọ tuntun kan jáde lẹ́ẹ̀kan mọ́ lóòótọ́ ìyí tí ìgbàbẹ̀ kọjá.
Ebi torí pé tọ̀hún pè àrí ni, bí ẹ bá ti pè àrí àdúgbò yìí lẹ́tọ̀ pè. Akí senior prophetess Mama J, ìyá wa dáadáa láti United Kingdom. Adẹ̀kí Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin wa, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé atúnyẹ̀ṣe, àkíyí pé
akí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Alájà Daudu, ìyá àdínní wa. Adẹ̀kí Mrs Adébùkọ́lá láti Canada.
Tó ẹ̀yin aráalé, ǹjẹ́ báwọn èèyàn bá tún ṣe ń wọlé, bí wọ́n bá ṣe ń tawó sí wa tí wọ́n ń kí wa wọlé sórí ètò, a máa kí yín, á dẹ̀ máa ṣàfihàn wọn.
Gbogbo àdúgbò tó ti gbà kọjá.
Mr Moses ọ̀nà ti wọlé láti France.
Gbogbo àdúgbò tó ti gbà kọjá Lẹ́tí kẹrin, ṣùgbọ́n tí bá ní
Ǹjẹ́ France kọ́ lẹ́lẹ́ ti kiri kókóró?
Rárá, mi ò kiri.
Kí lẹ wá kiri mẹ́?
Mi tí mo lọ ṣe bọ́ mi Mi pẹ́.
Mítì ni ẹ pẹ́ ẹ jẹ̀bi ẹ bá máa gbé bẹ̀ ni ibẹ̀ lẹ̀ bá máa gbé wọ́n làwọn pẹ̀ mẹ́.
Rárá, wá ṣe meeting 4 hours ni.
Àbí?
Gbogbo mo dẹ̀ dún deep part kò ń bẹ̀.
Bẹ́ẹ̀, ọ̀dọ̀ Mr Ọpẹ́yẹmí ní Spain kọ́?
Ní Spain.
Ọ̀dà ìpín bẹ̀rẹ̀ ní nǹkan ti jà tẹ́lẹ̀ ọmọ yẹn jújà.
Rárá, wọn àjà ń bẹ̀.
Kí ni wàá ṣe?
Ìgbà tí mo lọ wo bọ́ọ̀ Espanyol àti Barca.
Espanyol táwọn Ok.
Mo lọ ìgbà tẹ́lẹ̀ parí bọ́ọ̀, mo dẹ̀ check out.
Lẹ bọ̀ Ẹ kàn bọ̀ lé ní.
Ṣé pé mo gba abẹ kọjá náà ní Alájì.
Fíìdì lọ yẹ kẹ́ ẹ dúró sí.
Alájì ń parọ́.
Ọ̀dà ìgbà ẹ lọ sí London lọ́dọ̀ àwọn senior prophetess Mama J, kí lẹ lọ ṣe ń bẹ̀?
Màá tún wá padà lọ bẹ̀ torí pé màá lọ wo final Arsenal, torí àwọn náà máa gba Premiership. Kẹ́rí pé mi ò parọ́.
Ẹ dúró ná, ṣé wọ́n tiẹ̀ tí ì gba kọ́ọ̀pù?
Wọn àti gbà, ṣùgbọ́n bí tá a bá dé, Arsenal ló ní cup.
Àwọn àìta ni wọ́n gbà bọ́ọ̀lù.
Àwọn ẹ wò káwọn àtọ́lọ́ ń gba final, wọ́n máa wín Ọlọ́run.
Ah, ẹ ṣé wọ́n pa àwọn tí ẹ bá bá gbá ni?
Ẹ wọ́n lè pẹ́ ní kankan, wọ́n kankan wín ní.
Ah, ẹ̀dùn ta ni ẹ fẹ́ bá gbá?
Ẹ kankan wín ní.
Inú ṣé ó ti lọ?
Ṣé Match àná ní àwọn ìtura báyìí kí wọ́n máa lose.
Àwọn lè lùsì àwọn Burnley ebi Burnley.
Wọ́n lè na Burnley torí pressure wà ṣùgbọ́n.
Ẹ rí i pé orí yọmí náà fi ṣe
Match àná orí ẹ̀ tí ẹ ti rí ní ìsẹ́ Alájì.
1-0.
1-0 yẹn.
But Ṣé ó ti láwọn méjì kan ti pé láàrin ẹni báyìí tàbí ẹni báyìí ni wọ́n máa bá play?
pressure pọ̀ bọ́. Kò tiẹ̀ sí ṣe àwọn kankan win nìkan gba cup ni.
Ẹni tí mò ń sọ ni pé ẹni tí wọ́n bá play ló determine.
Ẹni tí wọ́n bá Alájì kan bá best player.
Ṣé èsì àṣà àwọn àtàwọn PSG kankan?
Rárá, England ni kò sí.
Ṣé àṣẹ ní England ni?
Ní England ni Premiership.
Ok, ó mì pé láàrin bíi Tottenham àtàwọn Chelsea.
Àwọn náà ní cup.
Ó mì pé láàrin bíi Tottenham àti Chelsea ni wọ́n fẹ́.
Ẹ jẹ́ kí èmi mọ kí wọ́n sílẹ̀ torí mo ti fi gba akẹ́kọ̀ọ́ ní pé wọ́n àtẹ̀mọ́ra.
Ẹ wàá mọ tí yóò wá ṣẹlẹ̀ o, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Tí yẹ bá ti sàwọn Burnley àwọn.
Wọ́n ti na Burnley lánàá.
Ẹ tí yẹ bá ti sàwọn bẹ́ẹ̀ yẹn, tó bá ti lọ ń já àwọn bíi Tottenham àbáwọn Chelsea yẹn.
Arsenal náà 4-0.
Ah, wọn ò ṣe lọ bọ́ọ̀lì 4-0.
Ṣe rí last match yẹn, home wọn ni pressure máa ń wà. Arsenal ni ó jókòó sí home.
Ṣé ní ìtàn gbàtàn yìí?
Ah, àwọn náà Home wọn á tún gbà.
Àbí?
So kẹfì máa kémi ò parọ́, máa lọ wo final match Arsenal. Tí wọ́n dẹ̀ ti ń wò tán, mi ò ní tí àwọn fans wa gan máa ní ayé bọ̀bọ̀ ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ dúró, máa ní mi ò ní time láti dúró, mo fẹ́ check out.
Ah, ọ̀dà ẹ fẹnu kó bára yín.
Ìfẹ́ tó kọ́ tọ́ bá fẹ́ send o, e send the account, bọ̀ mo ní láti check out because mo sì ní mú ti láti ṣe padà ní Ghana.
Ẹ Ọ̀dọ̀ ẹ̀gbọ́n tí ẹlẹ́ lọ ní Germany ló ní.
Alájẹ ẹ̀ mọ ẹja bẹ́tò lọ.
Ṣé ní Germany tiẹ̀, kí lẹ lọ ṣe lọ́hùn?
Alájẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí ó máa ń gbé wa kiri.
Bẹ́ẹ̀ ni. Káàkiri káàkiri.
Ìgbà tẹ́ lọ South Africa, ṣé ìpàdé lẹ́ lọ ṣe?
Ẹ má tiẹ̀ ìdọ́dọ̀ tèmi, ṣe é pé ìdákọ̀ wádùúgbò mi níbi kan, ṣé ń gbẹ dọ̀hùn, ṣé ọ̀dọ́ wọn kọ́ lẹ lọ́kọ̀ àtìyàwó kan jà tẹ́lẹ̀ lọ́bọ̀n yẹn jú?
Èmi nìkan kọ́ mọ́. Iṣẹ́ ló gbé wa lọ bẹ̀.
Ẹ lọ parí ìjà fáwọn ọkọ àtìyàwó.
Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Ṣé wọn sá nara wọn mọ́?
Àti ẹ̀bá ọ̀tá nara wọn, ṣùgbọ́n gbogbo ẹ ti ṣẹ́tù.
Àgbẹ̀ dọ̀hùn. Ó ti ṣẹ́tù.
Wọ́n wá ní pé kí n lo one week, mo ní Iṣẹ́ pọ̀ fún mi pé bá a ṣe ń ṣe tí là tó ń ṣe ti bòmí.
Àìwá ní rárá. Ah, ok.
Mo ní láti check out.
Ó ti yé mi.
Mi fẹ́ kẹrù bẹ́ẹ̀ mò ń parọ́, Aláàjì.
Ayé, ah, ah, irọ́ bo ah.
Bẹ́ẹ̀ ṣe ń ṣojú sí mi ní Aláàjì.
Ah, irọ́, Paris kò lẹ́ni yé mi.
Aláàjì.
Ṣé ibi ibo lẹ́ni bàbá kẹtì kúnjọ ní?
Ẹja polówó ètò.
Bàbá tẹ ló kúnjọ kan báyìí kẹ ní ẹ lọ bí òkú wọn, ṣé kì í Denmark kò lẹ́pẹ́ ni?
Aláàjì.
Ṣé Denmark ni?
Denmark yẹn.
Àbí Norway?
Denmark ni.
Tẹ̀fì ní bàbá kan kú.
Mo dẹ̀ sọ bí mo ṣe lọ pé Aláàjì, mi ní wàá bí iṣẹ́ fún 2 weeks o.
Bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Bọ̀ níta gbà tí mo fẹ́ ra ticket, mo jẹ́ kí wọ́n pè no, under 3 days I want to be back.
Tẹ̀lé
Kó wà wà dàbí pé mo kàn pẹ́ nílùú bí gbéraga.
Ebi ṣé ibẹ̀ kọ́ lẹ́ sọ pé òkú yẹn ti jí padà pé kẹ́ tó kú lọ?
I love Africa. Òkú òjì. Ó wọ kó mà níbọ̀, ó padà kú. Torí ẹ̀ wò fi lo 3 days.
Lẹ́gbẹ̀rún 3 days.
Orin òbí mo máa ń rántí tó mọ ní yéyéyé Africa, Africa
Ah, it's my home. Torí mo sáà síbẹ̀ ló kú yẹn bíi pé bóyá ó jí padà bí kankan.
Alhaji An anniversary wa ẹjọ Alhaji ẹ ti mú mi lónìí rẹ mi pa.
Ah, ṣé bẹ́ẹ̀ lẹ́sìn dé Poland náà ni?
Alhaji.
Ṣé Poland yẹn kọ́ lẹ sọ pé ìyá kan tẹ ní ẹja sàrú ń bẹ̀?
Rárá, mi ò tí ì lọ Poland.
Austria kọ́ tẹ ní àwọn.
Mo lọ sí Austria, Alhaji, John Austria jìnnà go òtútù yẹn mú gan.
Torí mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ fún mi pé.
Òtútù mú gan ní Austria.
Bẹ́ẹ̀ ni.
But mo blend, mo blend.
Ẹ blend mọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ́ lọ náà.
Mo lo one, no, one week yẹn ò pé, 5 days mo lò. So 6 days yẹn ni mo check out.
Ah, ẹ fi bínú check out ní.
Rárá, ẹ mọ̀ mi fẹ́ máa dàbí pé ṣe tá a bá ti ń jókòó tá a wúra lójú eyeball to eyeball jù, àárín fíìmù wọ̀ ọ́.
Pé àyíbọ̀bọ̀ náà ta tiẹ̀ ń gbọ́ lórí rédíò àkànjọ́ jókòó náà.
Ṣé jẹ́ Osimhen tẹ́lẹ̀ fẹ́ lọ rí Turkey, ṣe ti dán?
Mi ti di Galatasaray.
Ẹ ti lọ torí mo rí tẹ́lẹ̀ ń bínú sí i.
Ẹ rárá, tí má ti wo bọ́ tí má ti wo final ball Arsenal tán.
Tẹ́ni gbọ́dọ̀ wà kí lẹ́kẹ̀tọ̀. Tán, ẹ wá fẹ́ lọ sí ọ̀dọ̀ Osimhen.
UK, mo ń lọ sọ́dọ̀ Osimhen.
Ní Galatasaray.
2 days nìkan ni mo yẹn padà bọ̀ nílé bẹ́ẹ̀ ni.
Lẹ́lò. Torí mo sáré pé téèyàn bá ní kéèyàn máa wo àwọn bírin àjò yìí ṣe ń lọ, olúwẹ̀ gan máa ronú pé à ṣé nǹkan wà ní bàjẹ́, ṣé bẹ́ẹ̀ sá ti lọ sí Paris ẹ̀ sọ lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n Moses D1 ní France.
Alhaji. Mi gbọ́dọ̀ lọ kí n má gbọ́dọ̀ wọn kọjá, màá débẹ̀ dóò mi ní ìyá ọ̀dọ̀ wọn o, màá jẹ́ ká mọ̀ pé mo ti wà ní ipe PSG mo wà báyìí o.
Bẹ́ẹ̀ ni pé match PSG lè fẹ́ wò.
Mo fẹ́ wo bọ̀ kí n tó wo ṣáà lè meet one on one under 5 minutes kí n tó kí n tó wọnú stadium tí wọ́n ti wọlé mo máa busy, bẹ́ẹ̀ ni.
5 minutes. Kọ́mọ́ bá dàbí ìgbéraga. Àwọn tí Emirates Stadium, ṣé ẹ rí wọn gbà tẹ lọ bọ́ọ̀lù àwọn Arsenal lánàá?
Bẹ́ẹ̀ni. Ah, mo rí wọn.
Ní àwọn tó wà ní Emirates.
Mélòó wà ní flight UK sí Accra? Àwọn kẹ́ẹ̀tún fi máa Alájì bó ti máa parọ́ ẹbí àwọn tó máa ń gbọ́ ẹ pé grandmother Saka láti Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá wo bọ́ọ̀lù.
Ṣé ẹ rí wọn ni?
Ah, inú màmá dùn pé
Ẹ lọ rí yín tí ẹ dì mọ́ wọn Torí mo rí fídíò.
màmá inú òtútù náà la tún yọ báyìí. Mo wá ní màmá, èmi ò ní báyìí dúró di final bọ̀, ẹ máa padà rí mi.
Aago báyìí.
Wọ́n ní ṣé ò sí ọmọ mo ní I need to check out.
Ọ̀rọ̀ Jésù rẹ̀ rántí pé ìgbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́.
ìgbà Wọ́n wá padà rí mi torí mo ti check out, mo ti wà lákàrà báyìí. So tó wá máa play final, màá tó lọ book níjọ́ Friday, màá dé UK. Alájẹ ìjọba lọ polówó.
Ètò tí a wá sún mi ni pé Ṣé ọjà tẹ fẹ́ rà China ṣe dùn ẹgbẹ́ lẹ fẹ́ yàrá kankan China?
Ẹ má bẹ̀rẹ̀ ìrìnàjò mi mọ́. Alhaji. Ẹ mo fẹ́ ya China tẹ́lẹ̀ bọ̀, mo wá check, mo wá rí i pé àwọn ẹ̀kún bẹ̀tù ò bàjẹ́, bó bá bàjẹ́ gan lọ́lọ́ màmá ní òfowó ránṣẹ́, èmi kọ́ ní rà.
Ẹ sátò ya China.
Èyí tí ya China
Ó dùn mí. Ah, àwọn ará Malaysia wọ́n sì náà rí yín, wọ́n lè gba bí ẹgbẹ́ títì kan báyìí bí olóúnjẹ, torí wọ́n lóbìnrin kan ń tàmọ̀ lábí gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ṣé mọ̀ téèyàn bá ti busy jù
Bẹ́ẹ̀ ni, òní máa àwọn èèyàn máa mẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, fans.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fans tó wá ti rí Kọ́lọ́mọjà àbàjẹ́.
So ẹ padà dé Malaysia. Àmì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dé Malaysia?
Kárí mo wà burúkú.
Ah, bí wọ́n bá sọ náà ni.
Ìtàn máa sọ náà ni, Alhaji.
Nagode nagode. So ẹ padà dé Malaysia.
Ìjọ ọjọ́ ni ó gbàbẹ̀, ó gbàbẹ̀.
Àgbàbẹ̀.
Gbàbẹ̀, Alhaji.
Ẹ̀ga ẹja polówó ọjà. Ah, ẹ rìn gan o.
Alhaji.
So àfìgbà tẹ ẹ dé Malaysia.
Alhaji, mi sọ ní rọ.
Ah, tẹ bá délé lálẹ́ yìí, ẹ lọ tọrọ àforíjì tó pọ̀, kẹ́ni kí Olúwa ó foríjì yín.
Bẹ́ẹ̀ni. Gbogbo apáta là ń dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ tí yín wá yàtọ̀.
Tèmi ò yàtọ̀, Alhaji.
Ah, ládùúgbò gbogbo bí tẹ́ ẹ lọ yẹ̀ṣẹ̀ wá yàtọ̀. Ẹ̀ṣẹ̀ yín nìkan ọ̀fẹ́ tó tọdún kẹtẹ́ lómi.
Ah, báwo ni mo ṣe rí grandmother Saka ní stadium?
Báwo lèmi ṣe rí wọn?
Bẹ́ẹ̀ ṣe pé ẹ sọ pé ẹsẹ̀ mi ti pẹ́ rí wa nu TV.
Bẹ́ẹ̀ ni, ẹ wá níbò lẹ́yìn ṣe rí wọn, báwo làwọn ṣe rí wọn? Ẹ bá àjọ rí ẹ lórí tẹ́lì mi. Ìyànà èrì wà o.
Àlàyé.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀, ìyànà èrì wà.
Ìyànà ṣọ́ọ̀ṣì lèmi ó ti bọ́.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha.
Ó máa milẹ̀ tìtì tìtì tì. Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn jẹ wọ́n lógún gan-an iléeṣẹ́ OEA. Bí ó dẹ̀ ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Tó a ti kí gbogbo àwọn aráalé káàbọ̀, ṣùgbọ́n fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, tí ẹ̀yin náà bá fẹ́ bá wọn sọ̀rọ̀ àbí bóyá ẹ fẹ́ béèrè nípa àwọn product wọn káàkiri káàkiri pẹ̀lú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ gangan iléeṣẹ́ OEA sọ̀rọ̀. Anything tó bá dẹ mọ́ bí àìsàn tàbí àrùn tó yọ yín lẹ́nu, ẹ bi wọ́n léèrè, wọ́n á kàn sọ fún yín pé product àwọn báyìí oníkẹ́ ló máa lò. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò, ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékòótọ́, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò ní àsìkò yìí, òun náà ni wípé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní òní, Oríyọmí Hamzat kò wo ti ìrìn àjò tó ń rìn, Oríyọmí Hamzat ò wo ti nǹkan tó gbé dání. Ayé gbẹ̀ngbẹ̀, ó padà tú àwọn àṣírí kan nípa ìjínigbé àti ìpànìyàn tí ó wáyé lọ́dọ̀ àwọn ajínigbé tó ṣọṣẹ́ l'Ógbómọ̀ṣọ́.
jáde
Àwọn àṣírí kan bẹ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fọkàn sí. Àwọn nǹkan kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn ìjọba gan owó bẹ̀. Lóòótọ́, tá a bá ní ká bira wa léèrè, ìgbà táwọn ajínigbé yẹn tí wọ́n lọ jí àwọn olùkọ́ kó, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, kíkó tí wọ́n kó wọn kò ń ṣe pé wọ́n disappear, kò ń dẹ̀ ṣe pé bí wọ́n ṣe fọwọ́ kàn wọ́n náà ni wọ́n jọ pòórá. Ibì kan ni wọ́n rìn tí wọ́n kó wọn gbà. Oríyọmí ti wá tú àṣírí kan nígbà tí Oríyọmí Hamzat ń sọ̀rọ̀. Ó ní àkíyèsí kan bẹ̀, tá bá pè lákíyèsí ó lọ, tá bá dẹ̀ pè ní àṣírí ó lọ. Òun náà ni pé wọ́n ní igbó kan bẹ̀ tí wọ́n ń pè ní Old Ọ̀yọ́ National Park. Wọ́n ní igbó yẹn tóbi débi wípé Ògbómọ̀ṣọ́ nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n ní igbó yẹn ló link Ògbómọ̀ṣọ́ àti Kwara, ló link ẹ̀ mọ́ra wọn. Oríyọmí Hamzat ti sọ débi wípé inú igbó yẹn tí wọ́n bá torí bọ̀, nǹkan kan ò ní dá wọn dúró tí wọ́n fi máa dé Niger State. Ayé gbẹ̀ngbẹ̀, ó sọ débi pé So àbí ebi inú igbó àwọn tó dẹ̀ wá ń ṣiṣẹ́ yẹn, ó sọ débi pé wọ́n lè ti lóṣù kan, kódà wọ́n lè ti lóṣù 2 láti máa ṣe underground work wọn.
Kò jẹ́ sọlọ́pàá checking point gan.
Wọ́n ti mọ school tán fẹ́ lọ, wọ́n ti mọ àsìkò táwọn ọlọ́dẹ máa ń kúrò lójú ọ̀nà, wọ́n ti mọ àwọn olùkọ́ tán fẹ́ kó. Wọ́n á ti plan ẹ̀ pé ó kù 2 weeks tá a fẹ́ lọ sí school báyìí. Tí 2 weeks yẹn bá lè ti pé straight, wọ́n á wọbẹ̀ lọ, wọ́n á dẹ̀ kó, wọ́n á dẹ̀ wọnú igbó. Bọ́n ṣe wọnú igbó yẹn, Wọ́n sọ débi wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè ti dé Niger, torí according to bí Oríyọmí ṣe sọ, ó nínú igbó tá à ń sọ yìí, téèyàn bá torí bọ̀, wọ́n ní Niger State tí wọ́n á fi débẹ̀, odò gan ò ní dá wọn dúró. Inú igbó yẹn wọ́n ló lọ bẹ́ẹ̀ títí tí. Kí ni nǹkan tó Oríyọmí fẹ́ fàyọ ni pé ó pe ìjọba àpapọ̀, federal government. Ó nítorí pé igbó yẹn kì í ṣe igbó tí a lè sọ pé state government ló máa control ẹ̀. Ọ̀rọ̀ méjì ni mo wá fẹ́ fàyọ nínú nǹkan tó Oríyọmí Hamzat ti sọ yẹn. Àkọ́kọ́ ni wípé ó pe ìjọba àpapọ̀ pé kán wá nǹkan kan tí wọ́n máa fi igbó yẹn ṣe, bóyá wọ́n máa la títì kọjá ń bẹ̀ ní o, bóyá wọ́n máa fi ṣe nǹkan kan tó jẹ́ pé kò ní jẹ́ igbó lásán, tó jẹ́ pé ó máa jẹ́ nǹkan tí àwọn èèyàn máa lò fún nǹkan kan. Ẹ mọ̀, fún àpẹẹrẹ, ìjọba lè la títì kọjá ń bẹ̀, wọ́n dẹ̀ lè ṣe nǹkan míì náà níbẹ̀. Ìmọ̀ràn tí ó wí fúnjọba nìyẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àṣírí ńlá ni kinní yẹn jẹ́, pé ibi táwọn èèyàn ò fojú sí, ibi tíjọba gan ò fojú sí, òun ló ti là wá lọ́yẹ̀ lórí ẹ̀yẹn pé ká má gbàgbé pé ojú ọ̀nà ibi báyìí, ojú ọ̀nà inú igbó yẹn, wàhálà wà ń bẹ̀. Ìmọ̀ eléyìí tó jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tó sọ yẹn tí mo fẹ́ mú bí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé bó ṣe wá sọ̀rọ̀ tó gẹ́gẹ́ bí ẹni tó ń díje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé kò condemn Ọ̀yọ́ State government? Mo á fẹ́ ká sọ̀rọ̀ nípa àárín yẹn náà, torí tèmi mọ gbogbo àwọn olóṣèlú fún ni pé avenue tí wàhálà kan bá ti ṣẹlẹ̀ níbì kan, orí ìjọba tó bá bẹ lóde òun náà máa gbé kíní yẹn lé lórí. Wọ́n á ti máa náyẹ̀ iṣẹ́ tí rí sìn àwọn tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ rí i pé wọ́n mọ̀ nípa ètò ààbò dáadáa, ẹ rí i pé bẹ́tò ààbò ṣe rí yẹn, ẹ rí i pé àwọn tó ń ṣèjọba lọ́wọ́ wọn ṣe dáadáa. Fún àpẹẹrẹ, Àtíkú Abubakar, ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, anytime Tinubu lòun sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n tí yóò jẹ́ kó lè dùn mí pé Àtíkù sọ̀rọ̀ sí Tinubu ni pé àwọn yẹn gangan ló ń play politics. Tinubu náà ti fìgbà kan sọ̀rọ̀ sáwọn kan rí. So ká gbà pé gbogbo wọn ògúlùtù ni wọ́n máa ń fi ń jùlura wọn. Tátìkù bá dórí oyè lẹ́nìí, tó bá ṣe pé wọ́n lọ jíyàn gbé ní Ìsẹ́yìn, Tinubu ọmọ bú Àtìkù. Ká pé Peter Obi ló dórí oyè lẹ́nìí, táwọn ilé bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á máa bú Peter Obi. Lásìkò Jonathan, ebi Tinubu máa ń lead the protest ni. Lásìkò tí Jonathan wà ń bẹ̀, Tinubu a ní ọ̀nà kan tá a fi lè gbádùn tí owó epo fi máa já wálẹ̀, oníkẹ́ ilé Jonathan. Ẹ wá wòye tí epo wà lẹ́nìí. So àwọn olórí yẹn, wọ́n máa ń fira wọn tayín. But ibi tí mò ń lọ ni pé Oríyọmí Hamzat ò wá condemn gómìnà Ṣèyí Mákindé, kò torí ẹ̀ sọ pé nǹkan ṣe ò dá. Òun gan ló tún defend wọn pé inú igbó yẹn o, igbó federal government ni, kò ṣe ti state. Ọ̀rọ̀ tó sọ yẹn tí ò fi tàbùkù gómìnà Ṣèyí Mákindé àti àkíyèsí tó pe ìjọba àpapọ̀ tó pè wọ́n sí, ẹ̀já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ méjèèjì.
Ẹ ṣe, Aláàjì.
Ṣe bẹ́ẹ̀ travel ní àsìkò yìí abẹ́ tó fẹ́?
Aláàjì, ẹ ti ń rí mi lónìí rọ, ṣùgbọ́n kọ́lọ̀ ń ṣọwájú weekend lọ.
Ah, so weekend lẹ́ ń lọ?
Rárá, ṣe bí ẹ wo final match Arsenal.
Àbí? Ah, ah. Èyí ó Ah, kódà kẹ́ tó sẹ́ni, èmi kò ti rí yín.
Màá tún máa sẹ́mi aláṣẹ ń rí mi o.
Kẹ́ tó sẹ́ni ẹ̀ máa ti rí yín.
Torí màá mọ̀mọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ grandmother Saka.
Ah, ó ti yé mi.
Bukayo Saka.
Pé Saka o, pé kẹ́hìndínjọ́ Saka o kankan o, ó ti yé mi.
Alájí, ọ̀rọ̀ tí àgbéwá ẹlẹ́ẹ̀kejì máa ti mú bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Alájà Adémáṣàun, ẹ káàbọ̀ sórí ètò.
Alájí, tí ẹ bá sọ wípé gbogbo tí mo fẹ́ sọ ní àṣálẹ́ wípé mò ń campaign fún Alhaji Oríyọmí Hamzat ni, bẹ́ẹ̀ bá ní mò ń campaign, bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ bá ní mò ń support campaign wọn, bẹ́ẹ̀ náà ni. Torí pé láti àná tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní agbègbè ní Ògbómọ̀ṣọ́, ní alákọ̀ọ́kọ́, fún àwa tá a bá ṣàkíyèsí, Alhaji Oríyọmí nìkan ni candidate tó jẹ́ gómìnà Nínú àwọn aspirant tó jáde tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá.
nínú àwọn aspirant. Kódà ó tó sunkún.
Kì í ṣe ẹ̀kan o. Bídọ́lá àkọ́kọ́, ọmọ jàlámíà.
Àti fìlà funfun.
Ẹlẹ́ẹ̀kejì náà wọ́n wọ Tí wọ́n sun ẹkún.
aṣọ bíi tó ní green lára báyìí. Ó sì tún sunkún.
Àwọn nìkan ní governorship aspirant tí wọ́n sọ̀rọ̀ nípa ètò ààbò láti tó ṣẹlẹ̀. Ṣe rí Alhaji, tábàlẹ̀ lùrú èèyàn bíi Oríyọmí Hamzat, Bẹ́ẹ̀ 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 náà àwọn olóṣèlú.
But àwọn kan ti ń pè ní bàbá ẹlẹ́kùn.
Ẹ̀ẹ̀kan pè bẹ́ẹ̀, àwọn náà sì ti fi ọ̀rọ̀ ránṣẹ́ pé ẹni tó wá pa àwọn àbẹ̀ ẹlẹ́kùn, èyí tó ṣẹlẹ̀ sí ẹni yẹn yóò ṣẹlẹ̀ sáwọn náà. Tó bá jẹ́ tó yẹ kí ẹ mọ rẹ́rìn sí ni.
Àbí ọmọ rẹ̀ ọ̀sán àṣìnú àwọn tí wọ́n gbé tábà pé yẹn ló ká lára.
Torí omi ò bá sọ̀rọ̀ aláàjì, kò sí kankan tá a fi wọ́n ṣe o, ṣùgbọ́n wọ́n fi ẹ̀mí pé èèyàn nífẹ̀ẹ́ ẹlẹ́ran ara bíi tiẹ̀ hàn. Gbogbo àwọn, mo sọ̀rọ̀ kan ní first program, mo sọ pé gbogbo àwọn South West governor wa, wọ́n ti dà wá ọ̀dájú gómìnà ni wọn kò dẹ̀ sẹ́. Ó dẹ̀ dòmí tí gbogbo wa tí a ò rí, tó jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè nìkan là ń pariwo mọ́. Iṣẹ́ wo ni àwọn South West governor leaders ń ṣe láti bàtà ti wà ń bẹ̀? Gbogbo alárí pé wọ́n tún ti ń díje láti gbégbá ìbò, ẹ̀ tó ń sá lọ sí presidency, ẹ̀ tó ń lọ sí senator.
Èyí tó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì.
Èyí tó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, kí náà ti ṣe ńgbà tán ti débẹ̀? Ṣùgbọ́n ariwo ìjọba orílẹ̀-èdè là ń pa. Ohun tí Alhaji Oríyọmí Hamzat ṣe lánàá, Alhaji, message náà give fún gbogbo àwọn tó jẹ́ olóṣèlú pátápátá yìí pé ẹ jẹ́ ká máa nítara ọmọ ẹnìkejì tá a bá ń ṣòṣèlú. Gbogbo ẹni kọ́ ni kó jẹ́ pé ká máa lé ipò, ipò ní ọ̀pọ̀lọpọ̀ lé wọn lé ẹ̀mí aráàlú. Àdèsìgbà yìí pé àwọn aráàlú táwọn parí náà ni wọ́n lẹ́wà padà campaign fún tá máa dìbò fún yín. Kí Ọlọ́run, Aláàjì, kí Ọlọ́run ọba òkè kó wọ́ lọ́jọ́ òní, kó gbé Alhaji Oríyọmí Hamzat débi ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àmín.
Torí pé ohun tí wọ́n ṣe lánàá, wọ́n fi maturity hàn wípé kì í ṣe tí nǹkan bá ṣẹlẹ̀ ká máa lo influence, ká máa fi bú àwọn tó wà lórí ipò, torí kò sẹ́ni tó máa ṣe tán o. Àwọn tó wà mẹ́lárí tán ń ṣe o, ẹni tí ó ti débẹ̀ àti mọ̀ tó fẹ́ ṣe o.
Èmi gan fọ́ pé à avenue rèé fún láti fi takù àwọn ìjọba tó ń bẹ lóde.
àti mọ̀ tó fẹ́ ṣe. Ṣùgbọ́n wọ́n tún fi yáwó èèyàn nínú àlàyé wọn o. Bẹ́ẹ̀ ṣe sọ, Aláàjì, nínú àlàyé wọn tún fi defend gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ṣàlàyé fáwọn yẹn pé inú igbó tí wọ́n kó wọn yẹn o, kì í ṣe state government ló ní o, federal government ló ní. Wọ́n dẹ̀ tún pàkíyèsí federal government pé kí wọ́n bá wa wá nǹkan ṣe sí i, torí inú igbó yẹn lásán láti Ògbómọ̀ṣọ́, ó lead wọ Niger, ìpínlẹ̀ Niger. Ṣùgbọ́n tó bá jẹ́ lómi ní Aláàjì, wọ́n á lo opportunity nǹkan tó ṣẹlẹ̀ lánàá láti máa takò state governor pé kò ṣe nǹkan kan ò, èmi ni ẹ dìbò fún. Ṣùgbọ́n ẹ já wo àgbékalẹ̀ ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Kò sí nǹkan kan tó jọ mọ́ pé gbàgbó ti sọ̀rọ̀ tó dá báyìí o, tá a bá ti bẹ̀rẹ̀ campaign, èmi ni ẹ tẹ̀lé, èmi ni ẹ dìbò fún. Rárá. Àlàyé ẹnu wọn gan lánàá ní ti àkọ́kọ́ àti kejì tó sọ, wọ́n ti fi campaign báwọn ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ wípé gómìnà gan tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wò jókòó gómìnà, ẹ wò sọ̀rọ̀ gómìnà bí ẹni pé èyí tó ṣẹlẹ̀ ò tiẹ̀ jẹ́ nǹkan kan, pé kò jẹ́ nǹkan kan. Ẹlẹ́rìí ara gbogbo wa kẹ́ ẹ tó dépò gómìnà bákan náà gbogbo wa kò dẹ̀ sí ní tẹ́ fi yàtọ̀, orúkọ gómìnà lẹ́ fi yàtọ̀.
Ọ̀tán, oúnjẹ tẹ̀ ń jẹ náà ló ń kálukú jẹ.
Gómìnà tẹ́ ẹ sì jẹ́, àwọn ìka àwọn èèyàn ló gbé yín débẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára, kì í ṣe ọpọlọ yín ló gbé yín débẹ̀. Ẹ wá débẹ̀ tàwọn aráàlú wá dẹ tó jẹ́ pé ẹ lè dáàbò bò wọ́n mọ́. Tá bá wo àlàyé ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ṣe, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú kan wá kọ́ ẹ̀kọ́ ìsọ̀rọ̀ bí èèyàn ṣe ń sọ̀rọ̀ látara wọn. Gbogbo àwọn presidential candidate tí wọ́n bá sọ̀rọ̀ nísìn, ẹ Tinubu ò da, Tinubu ò da, ètò ààbò ìlú ò da, epo wọn igbá kan àwò kan. Ẹ ní campaign lọ́nà tó tọ́ pé nǹkan tẹ̀yìn bọ̀ wá ṣe, kí lẹ́yìn gan ń bọ̀ wá ṣe? Ebi ẹnìkan wà mẹ́la pé kò dáa, ẹ tó ń bọ̀ gan, kí làmọ̀ tó ń bọ̀ wá ṣe? Ṣé ẹ tiẹ̀ sọ nǹkan pàtó báyìí tẹ́ ń bọ̀ wá ṣe ni? Rárá. Bẹ́ẹ̀ ni mo yẹ sọ pé Alhaji Oríyọmí gan wọn àdébẹ̀ṣọ àti ìmọ̀ nǹkan tó ń bọ̀ wá ṣe, ṣùgbọ́n nínú ìwà ọ̀rọ̀ wọn gan, ó tó kéèyàn dìbò pé kéèyàn campaign fẹ́ni kéèyàn gbé débẹ̀.
Pé nínú ìṣesí wọn la ó fi dá wọn mọ̀.
Torí Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lásán, wọn à jókòó pé ṣe bí mi ń ṣe gómìnà, wọn dẹ̀ tó wá jáde tẹ́kẹ́ tó wá mọ sọ pé Ọlọ́run ṣeun, àwọn gómìnà tó wà ń bẹ̀ ò máa ṣe ẹja bẹnu àtẹ́lù wọn, wọn ò ṣe bẹ́ẹ̀. Àlàyé ọ̀rọ̀ tí ó wọ gbogbo èlé tí ni wọ́n ṣe. Wọ́n ṣàlàyé ti federal government, wọ́n ṣàlàyé ti state governor.
Tí ó sì mú èbú kankan dání, tí ó mú èbú kankan dání, wọn condemn ẹnì kankan torí pé kò sẹ́ni tó máa ṣe tán, àwọn náà ò tí ì débẹ̀ rí. Ṣùgbọ́n wọn condemn ẹnì kankan, àlàyé ni wọ́n ṣe. Látàrí pé wọn condemn gan, wọ́n ṣàlàyé o. Governorship aspirant mélòó tá ń gbégbá ìdíje gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, mélòó ló jáde tó ti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn Alhaji Oríyọmí Hamzat nìkan? Kò sí.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ṣe bígbà tí wọ́n gbọ́.
Nígbà tí ì ṣe family wọn ní nǹkan kan ṣe báyìí, àwọn ẹni náà ni wọ́n padà gbé olórin wá pé ẹ tún máa bọ̀, táwọn èèyàn, àwọn ọ̀dọ́ ò máa jó. Ṣerú lídà táwọn, ṣerú àwọn olórí táwọn wà lélẹ̀, ṣerú àwọn olórí táwọn wà lélẹ̀? Aláàjì, ṣe bí ààrẹ orílẹ̀-èdè ṣá wà ní Nàìjíríà báyìí látàrà tí nǹkan ti ṣẹlẹ̀, kí ló burú bí pé ká ààrẹ orílẹ̀-èdè ká fly lọ sí Ògbómọ̀ṣọ́ níbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀?
Ṣe mọ̀? Torí òtútù mú àwọn èèyàn tí wọ́n bá rí bí wọ́n ṣe dú ọkùnrin yẹn.
Kí ló dé tí ààrẹ ò lè fly lọ sí Ògbómọ̀ṣọ́?
Ó yẹ káàrẹ débẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbà tó bá jẹ́ pé ọmọ Bá yín, kì í ṣe party àwọn tẹ́lẹ̀ láti máa bá yín.
Kì í ṣe bíi party ọmọ Dangote nìkan láti máa bá wọn. Ẹ ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ sọ fún wọn.
Ó yẹ kí ààrẹ orílẹ̀-èdè kan fòde irúbi tí nǹkan ti ṣẹlẹ̀ lánàá àbó ní.
Ẹ ah, governor Ghana yìí bá a rí gbogbo títí ẹ la máa rí.
Àwọn yóò tiẹ̀ sọ débi pé ah, ààrẹ tiẹ̀ dé bẹ́ẹ̀.
Ààrẹ débẹ̀, ààrẹ débẹ̀.
Nǹkan tá a gbọ́ ni pé ààrẹ ti sọ̀rọ̀.
Wọ́n ní wọ́n la abáyékẹ́dùn.
Àbáyín kẹ́dùn.
À ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí bá a ṣe mú àwọn tó ṣe kínní yẹn.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé rally lẹ́ ń ṣe, ẹ tọ́ gbogbo state lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ṣe rally.
Ó tán.
Àwọn gómìnà gbogbo olùkọ̀ọ̀kan lè lọ, ẹ ṣe rally. Ṣùgbọ́n àwọn tó wá ń dìbò fún yín, wọ́n ń fi ọ̀bẹ dúnbù wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ débẹ̀. Ààrẹ wà l'Àbújá, wọn àtẹ ibẹ̀. Ṣó burú jáì kí ààrẹ gbé flight láti lọ síbẹ̀, láti lọ wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, láti bá àwọn èèyàn kẹ́dùn? Ṣùgbọ́n gbogbo eléyìí ò ṣẹlẹ̀. Bó ṣe ń sọ fáwọn èèyàn wípé àtàrẹ orílẹ̀-èdè àtàwọn gómìnà, gbogbo wọn, a ò ní lídà gidi kankan.
Tó fi dórí àwọn state honourable.
Ṣùgbọ́n tó máa ń dùn mí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa lórí social media, ààrẹ nìkan la máa ń bú.
Instead ká kó gbogbo wọn papọ̀ sójú kan báyìí.
Aláàjì, lọ́sàn-án tí mo ṣe wo fídíò VDM nípa rọ́tàn yìí, mo wà force láti send message pé ẹ má mọ bú ààrẹ nìkan mọ́. Kí làwọn state governors ń ṣe? Ibo lẹ́fà àwọn state governors sí? Ṣé àwọn state governors, ṣé daddy yín ni wọ́n ni? Ṣé family yín ni wọ́n ni? Ẹ pè àwọn state governors náà jáde.
Kán lè mọ̀ pé gbogbo àwọn lè bá àtàwọn senator.
Gbogbo wọn là ń bá wí, àtàwọn senator, gbogbo wọn. Ẹ jẹ́ kí wọ́n gbogbo wọn là ń bá wí. Kì í ṣe ààrẹ orílẹ̀-èdè nìkan ló ń rule orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn senator náà ń gbowó, gbogbo wọn ló ń gbowó. Senate president, gbogbo wọn ló ń gbowó. Kí ló dà ń pè ààrẹ nìkan? Ààrẹ nìkan kọ́ ló ń dá orílẹ̀-èdè rule. Ẹ jẹ́ akégbàjà àwọn gómìnà jáde, torí wọn ta bẹ̀rẹ̀ program ní ọ̀sán yìí níta lákọ̀ọ́kọ́, mo ní Alhaji, gbogbo àwọn South West governor, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe, kò sí ètò ààbò ìlú kankan tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ààrẹ orílẹ̀-èdè sọ pé àwọn ń san security allowance fún wọn, wọ́n tún ti fowó kún owó security allowance. Ṣé àwọn governor state, ṣé wọ́n empower àwọn security ni? Ṣé wọ́n empower àwọn ọlọ́pàá? Ṣé wọ́n empower àwọn local security wa? Àwọn kan báyìí ló yẹ ká máa bira wa léèrè.
Àbí nígbà tí wọ́n fún ọ lówó, wọ́n gbọ́dọ̀ sọ kílẹ̀ fowó náà ṣe.
Ààrẹ náà fún wọn lówó, kò rẹ̀ sí gómìnà tó jáde tó sọ pé ààrẹ ò fáwọn lówó.
Ààrẹ yẹn kan báyìí.
Kí wá ló wá máa wà ọ̀dọ̀ tó jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè la wá ń pariwo mọ́? Àwọn state governors wà ń bẹ́ẹ̀, àdárúkọ wọn. Mo yẹ sọ́ra lórí ètò yìí pé ọ̀pọ̀lọpọ̀ gan mọ orúkọ state governor ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ ò mọ orúkọ state governor ẹ̀, àfi ààrẹ orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè ní Tinubu, Tinubu, Tinubu. Ṣé Tinubu nìkan ni ó fojú sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Rárá, ibẹ̀ láti ń ṣe mistake. Alhaji, ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tán lànà tán náà yẹ fún wa ní ipa ọ̀rọ̀ inú igbó pé federal government ni àtọ̀nà níbi Tinubu yẹn já, tí wọ́n bá sọ jáde, báwo ni àwọn yóò ṣe mọ̀? Ṣé federal government náà ni ó wà mọ̀? Ṣé àwọn náà wàá sọ jáde pé Igbó ọbẹ̀ o, àwa la ní o.
Tábà wá ní àrò ọ̀rọ̀ yẹn mọ́ ìṣẹ̀lẹ̀ Kwara.
Ìṣẹ̀lẹ̀ Kwara.
Ẹ wo bí wọ́n ṣe sọnú ọ̀rọ̀ yẹn pé ibẹ̀ yẹn ló líǹkì Kwara papọ̀.
Líǹkì, bẹ́ẹ̀ ni, Kwara papọ̀.
Ó mì pò ṣeé ṣe kó jẹ́ àwọn ti Kwara náà ló tún gbẹ̀yìn wọlé.
Àwọn náà wá ṣọṣẹ́ yẹn. Ayékòótọ́ sọ̀rọ̀ kan ní first program gbàtọ́ pé wọ́n sọ wípé irú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lánàá, ó yẹ kí Ọ̀yọ́ State governor kó ti call for meeting àwọn South West governor àtàwọn royal fathers, àwọn lọ́balọ́ba, fún ìpàdé pàjáwìrì fún ilẹ̀ Yorùbá. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń ronú bí wọ́n ṣe bá wọn bandits ṣe meeting láti san ransom. Tó bá ti jẹ́ ransom ló kù táwọn gómìnà ó mọ̀ san, aláàjì, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọwọ́ ti bà wá nílẹ̀ Yorùbá. Tẹ́ bá wọlé social media nísìn, yẹ̀yẹ́ làwọn Ìgbò fi wá náà fi Yorùbá ṣe, yẹ̀yẹ́ náà fi Yorùbá ṣe wípé ṣe bí president Yorùbá lè fẹ́.
Ah, ó nọ́mà ẹ pé tí ẹ̀yà kan bá ti ń fọ́nbù, ẹ̀yà míì máa lẹ́nu lórí wọn.
Ó dẹ̀ normal. Ṣùgbọ́n ká má gbàgbé pé tí gómìnà ìpínlẹ̀ tiwọn náà tí wọ́n bá ṣe dẹ̀ ní fútì mọ̀kànmọ̀kàn ló yẹ nǹkan o.
Òun náà ni ìgbà náà Yorùbá náà tún máa bú àwọn náà.
Ṣùgbọ́n kó tó di pé yóò mọ̀ kà wọ́n náà, iṣẹ́ wo làwọn gómìnà ń ṣe? Ebola tó ń pariwo ẹ̀ nísìn, ṣé kò yẹ kí gómìnà Ṣèyí Mákindé kí wọ́n pe urgent meeting ní gbogbo àwọn South West governor, gbogbo lọ́balọ́ba pátápátá, fún pàdé bẹ́ẹ̀ ṣe máa empower àwọn local security wọn?
Tó jẹ́ pé táwọn people yẹn gan bá gbúrò wọn, wọ́n máa bẹ́ dànù.
Tó bá gbúrò gan, àwọn gan bẹ̀ dànù. Ṣùgbọ́n àwọn tẹ́ ń pè ní security wa, kò sí gbàgede kankan lọ́wọ́ wọn.
So yóò lè díẹ̀ láti lọ kojú àwọn.
Tẹ́ bá dẹ̀ rí ẹ kùdìẹ̀kudiẹ lára àwọn security yẹn, ẹ yọ wọn dànù.
Kẹfà àwọn tó bá dáńtọ́ sí.
Àwọn tó bá dáńtọ́ kẹ́ fún wọn, torí àsìkò, torí àìjẹ́ bẹ́ẹ̀, ọlọ́mọdé àgbọ̀lá burú o. Torí orin táwọn Ògbómọ̀ṣọ́ máa ń kọ ní pé ogun kó Ògbómọ̀ṣọ́ lọ rí.
Ẹ ó ti kó wọn báyìí.
Ó ti ṣẹlẹ̀ báyìí o.
Tí o bá ṣe lè rí.
Ó ti ṣẹlẹ̀ báyìí.
Ǹjẹ́ àmì Arsenal tó lè gba second pẹ̀lú dẹ́mbà tí
Alájẹ́ mọ̀jẹ̀ wọn gba second, torí ẹ máa jẹ́ kó flight mi waste máa lọ.
Àìrọ̀ bó ṣe bẹ́ẹ̀ ní rà fún yín ni.
Wọ́n rà fún mi o, èmi mo ra, èmi sáà mú un lọ.
Ọtí ǹjẹ́ òní wọ́n gbà.
Ẹ jọ Sunday.
Irọ́ yóò tiẹ̀ dún pa. Mo nírọ̀ yóò lè tó báyìí, yóò yí láti parọ́.
Alájì.
Torí yóò bọ̀ sí ọjọ́ tí a ní ní program tẹ́lẹ̀ sí studio.
Alhaji, Láàrin mi àti yín táwọn wòra wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ètò làwa ṣe ni àbẹ ẹ̀fà ẹ wá tú mi láṣìírí lórí ètò?
Irọ́ àṣírí kọ́, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ ni.
Ẹ òótọ́ ọ̀rọ̀ lèmi ń sọ ní, Alájì, ẹ̀ ń tú èmi láṣìírí ni.
So Sunday ẹ sábà wà ní Emirates, ṣé Emirates wọ́n ti gbà?
Emirates ni.
Ó ti yé mi, àjọ àpèjú sí ìjọ àjọjọ náà lọ.
Èyí tó kàn dùn mí ni pé kẹwàá lẹ̀ rí mi.
Ah, ìṣe ní rí yín.
TV screen, Alhaji.
Ibi bá ti rí yín náà ní ti ní mo rí yín.
Yóò dùn ẹlẹ́dàá mi.
Ah, ah, ìbò lè ṣe ṣe ṣe.
Torí ìgbà tó parí bọ́ àná, mo promise ẹ grandmother Saka.
Bẹ́ẹ̀ ni. Mo rí pé ẹ dì mọ́ra yín.
Mo padà bọ̀ o.
Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, mo rí.
Kó bá dà pé àìgbà tó gbà fi ẹyẹ ẹ rí mi.
Bẹ́ẹ̀ ni, fìlà tẹ́ gbà lọ́wọ́ wọn sẹ́yìn lẹ́ni àbí ti Sàkálì?
Tí mọ̀mọ́ ni.
Tí mọ̀mọ́ ni, ọ̀nà dé fìlà.
Inú ọmọ gan dùn pé àbò wa ni bó ń jíjẹ
Ah, mo rí tẹ́lẹ̀ ti yó.
Mo ti yó.
Mo rí tẹ́lẹ̀ ti yó.
Ṣe ni pé ọ̀rọ̀ wa ti ń tàlí ní sinmi?
Ẹ ń tálì, mo rí yín lẹ́fi ní bọ́dà bẹ̀ tí àpágbàbíire.
Alhaji, ẹ jẹ́ mo sọ fún dùnmí lọ́kàn mọ́.
Ẹ mọ̀ bọ́rọ̀ yín bọ̀.
Ìbéèrè tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bi ààrẹ orílẹ̀-èdè nípa ọ̀rọ̀ inú igbó tí wọ́n pe inú igbó tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kí àwọn ìjọba orílẹ̀-èdè kan bá wà nǹkan ṣe sí, tí wọ́n bá gé dànù ni, tí wọ́n bá fi nǹkan míì ṣe, tí wọ́n bá lànà gbàbẹ̀ kọjá ni.
Pé ká fi ṣe nǹkan kan.
Tá a bá gbọ́rọ̀ Alhaji Oríyọmí Hamzat, wọ́n láwọn ti sọ̀rọ̀ nípa igbó yẹn rí.
Old Ọ̀yọ́ Park.
Wọ́n láwọn ti sọ̀rọ̀ nípa ẹ̀ rí. Mo rí write up tí ààrẹ Kàkànfò náà kọ, bóyá ó wájú òótọ́, bóyá rọ ni, bọ́ source tí mo ti rí, mo rí pé ó dà kó fẹ́ ju òótọ́ wípé àwọn ti kọ lẹ́tà sí àwọn gómìnà South West rí nípa security, pé wọ́n dá wọn lóhùn. Ṣé rùsí ló yẹ kẹ́ ẹ máa jáde nígbà tí nǹkan ṣẹlẹ̀ pé ẹ kọ lẹ́tà ni? Ẹ má jẹ́ kí nǹkan máa ṣẹlẹ̀ tẹ̀ká tó wọn sẹ́ pé mo dẹ̀ ti ṣe nǹkan báyìí tẹ́lẹ̀ o. Nígbà tẹ́lẹ̀ ti gbégbèsè, Alhaji, kí ló dé tí ààrẹ Kakanfò gbégbèsè lọ́dọ̀ àwọn lọ́balọ́ba? Ẹ bá àwọn lọ́balọ́ba wà lẹ̀, ẹ má jẹ́ ká mọ rí nígbà tó máa ń ṣènáwó, ẹ má jẹ́ ká mọ rí lórí YouTube pé party kan lẹ wà lónìí, party kan lẹ wà lọ́la. Ìyà ń jẹ àwọn aráàlú.
Tí a sí ààbò mọ́ nílùú, Aláàjì, tá a bá lọ lójú títì, ọ̀tọ̀ ní pé yẹn ń bẹ̀rù ọlọ́pàá pé à tó bá fọlọ́pàá lówó mọ́ bá wọn jà o, wọ́n yìnbọn pa o. Ọlọ́pàá ìlú kò dáàbò bò yẹn mọ́.
Ẹ̀rù ń bà wọ́n gan.
Ẹ̀rù ń bà wọ́n, èèyàn sá fún bandit, èèyàn tún bẹ̀rù ọlọ́pàá.
Àníkódà àwọn ọlọ́pàá mi tún lè jágbóde gbà.
Ẹni tí ọkàn ẹ balẹ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Aláàjì, ó ní àwọn olóṣèlú tó wà nípò, tó wà lórí ipò ìjọba, torí pé tó bá ń rìn báyìí, wọ́n lè kó security 30 dání àwọn nìkan. Ẹ̀ẹ́dẹ̀ ti gbàgbé pé nìkan náà ló dìbò fún yín tẹ́ fi débẹ̀.
Tásìkò ìbò bá tó wá tó, mo rí Dàpọ̀ Abíọ́dún níbì kan níbi ẹ ti lọ ṣe primary fún Senate tó ló fẹ́ ṣe, làwọn aráàlú sùúrù bò ó wà Ó wà.
Inú wọn dùn, ó wà. Alájì mẹ́pẹ́ wo wọ́n mo wò kí wọ́n wulẹ̀ pé àà.
Èmi gan rí i pé mo ní ìyá ti bá àwọn èèyàn múlẹ̀ o.
Kí ni Dàpọ̀ Abíọ́dún ṣe?
Ẹni tí ẹ kan rí kan dẹ̀ bínú pé
Kí ni Dàpọ̀ Abíọ́dún ṣe sílùú tẹ wá ń pariwo 01? Agbára tá à ń sọ ní Alájì yọ̀ ní pé kó dọ̀la o, káwọn ẹgbẹ́ ìdíje yòókù kí wọ́n jáde kán tó polówó pé àwọn tó bẹ̀rẹ̀ campaign.
Ìjọ tó bẹ̀rẹ̀ ni Ìjọ tó bẹ̀rẹ̀ tí wọ́n ní àwọn.
Àwọn èèyàn tún jáde, wọ́n á jó. Wọ́n á ní pé ẹ̀ tó kú ti kú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ti sọ lánàá, Aláàjì, mo lè sọ àwọn ọ̀dọ́ la lè tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe o, kì í ṣe àwọn olóṣèlú o. Báwọn olóṣèlú ṣe mọ lọ làwọn ti ń lò lọ yẹn. Gbogbo táwọn bá fẹ́ rí kó wọ́n kó àwọn ọmọ wọn, àwọn ẹbí wọn àtìyàwó, Amẹ́ríkà náà wà o. Àwa tá à ń dìbò fún àwa wà lórílẹ̀‐èdè Nàìjíríà nínú hílà hílò, nínú àìfọkànbalẹ̀. Nígbà tí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ sáràlú, láàrin olóòótọ́ olóṣèlú, Aláàjì, a máa rí ẹni tó jó olóòótọ́ olóṣèlú. Aláàjì, ó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Aláàjì Oríyọmí Hamzat ó yàtọ̀ sí ọ̀rọ̀ gómìnà, ó yàtọ̀ sọ́rọ̀ ààrẹ orílẹ̀-èdè.
Ẹ pọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú táwọn ẹ̀ máa ń sọ ni pé wọ́n wà atlas.
Ààrẹ orílẹ̀-èdè àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ kan náà jọ sọ.
Wọ́n làwọn ọmọ ẹ má bínú o, kíní kan kíní kan o.
Condolences wa sí àwọn tí tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí. Àwọn ìgbà tó máa parí ẹ̀, ìjọba ti ń gbégbèsè.
Ibi tí ó parí sí náà ni.
Àní gbọ́n kankan mọ́. Wọ́n á níjọba ti ń gbégbèsè. Ṣé IGP ló yẹ kó mọ yọjú sírú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rárá? Ṣé IGP nìkan ló yẹ kó yọjú síbẹ̀?
Ah, bí ọ̀rọ̀ tẹ sọ sọ́gbọ́dọ̀ jọ ọmọ tiwọn kán wá rán IGP.
Nǹkan tí mo sọ náà ni ṣé IGP ló yẹ kó mọ yọjú síbẹ̀? Alájà, àwọn olórí wa, gómìnà wa, wọ́n wà atlas, wọ́n lẹ́mìí Ọlọ́run lọ́kàn. Èṣù ní gbogbo wọn, Alájì. Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọ́n mọ̀ kó lọ sínú gbó. Ẹ̀yin gómìnà sì dákẹ́, jókòó.
Kódà tí gómìnà wa fẹ́ ṣe dáadáa, area yẹn lọ ikú gbogbo wọn àtàwọn security àdúgbò yẹn lọ ẹ̀kan stay fún bí ọjọ́ 3 kán ní ẹ̀wà gba gómìnà mọ̀ stay sí Ògbómọ̀ṣọ́ wọn ti kú bẹ́ẹ̀.
Alájì.
Kí sinimá blue wáò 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 wáò
Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọ́n kó lọ sínú gbó.
Nínú ẹ̀fọn, nínú òtútù.
Àwọn gómìnà wa ń jókòó ní ọ́fíìsì wọn, wọ́n wá ń give speech. Ṣé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ níyàn, Alájì?
Torí pa fẹ́ wálé ayé lásán náà.
Ṣé nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ yẹn torí ipò tó yẹ pé nǹkan lẹ gbéra yín débẹ̀, àwọn aráàlú ló dìbò fún yín débẹ̀.
Gbogbo wọn tíjà tí ẹ dún lọ́bẹ̀ lọ́rùn yìí, àwọn náà dìbò.
Èmi ò rí wọn bú, Aláàjì o. Àwa ọmọ orílẹ̀-èdè, àwa aráàlú ni mo rí bú, torí àwa ìkan náà látún dìde táwọn tó tẹ̀lé wọn lẹ́yìn pé ó yá, Ṣèyí lẹ́ẹ̀kan sí i.
Ẹ lẹ́ẹ̀kan sí i.
Àwa náà lá dìde táwọn pariwo pé ẹ gómìnà Ṣèyí lẹ́ẹ̀kan sí i, kíní kan lẹ́ẹ̀kan sí i. Kí ni wọ́n ṣe ní ọdún 4 tó ti lò? Kí ni Ṣèyí Mákindé ṣe lọ́dún 8 tó ti lò, tó ti ń declare ara wọn fún presidency? Wọ́n declare ara wọn, inú àwọn èèyàn dùn, wọ́n ń pariwo. Ẹjọ́, kí ni wọ́n ti ṣe lọ́dún 8 nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Èkìtì, l'Óńdó? Kí ni gbogbo wọn ti ṣe fọ́dún 8 tí gbogbo wọn ti ń lé senate, ètò ń lé gómìnà padà, tó ń lépo gómìnà? Kí ni gbogbo wọn ti ṣe? Àwọn ọ̀dọ́ ló yẹ ká máa ríra, torí pé àwọn ọ̀dọ́ náà máa ń lò. Lèmi mo ṣe máa ń channel ọ̀rọ̀ mi sọ́dọ̀ àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n máa padà lò fún instrument. Àwa náà máa padà lò. Àwọn ọmọ tó ń wà lamẹ́ríkà, ọmọ gómìnà mélòó lẹ rí níta tó ń bá wọn campaign? Torí mi ò ní dárúkọ. Àwọn ọmọ opposition leaders mélòó la rí tó ń campaign? Àwọn ọmọ leaders tá a máa rí ni àwọn tó lọ ra ticket. Ebe ọmọ Buhari ti lọ ra ticket.
Ó sì win ní primary.
Ó dẹ̀ win primary. Wọ́n ti ń fọmọ wọn rọ́pò síbẹ̀.
Ẹ ti sin bàbá, sin bàbá, sin bàbá, bàbá ti kú. Ẹ tún wá sí ọmọ Buhari náà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi Ṣèyí náà síbẹ̀. Táwọn náà bá kú òun mẹ́tàn, ẹ tún máa sí Ṣèyí. Ṣe irú orílẹ̀-èdè tá a wà
Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ ní kúre.
Alájẹ́, mi ò rí wọn bú, àwọ̀ ọ̀dọ́ ni mo rí bú o.
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ bandit, wọ́n ti wá surround Nàìjíríà pẹ̀lú àwọn àti family wọn.
Níbo ni àwọn ọ̀dọ́ ti fẹ́ rí owó ra fọ́ọ̀mù 100 million, 50 million, Alájì, tó fi mú Délé Mọ̀mọ́dù? Mo wo interview wọn kan ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n sọ wípé ọ̀rọ̀ fọ́ọ̀mù orílẹ̀-èdè Nàìjíríà yẹn, àwọn ò lè bá wọn rà o. Ipò báwo náà ṣe máa ta fọ́ọ̀mù ní ₦100 million torí kò fẹ́ sin ìlú ẹ̀, àwọn ò lè bá wọn rà, báwọn tó ń rà. Wọ́n sọ̀rọ̀ gan-an pé business man wo ni ó kó ₦100 million jáde pé òun fẹ́ ra fọ́ọ̀mù
tí ó dẹ̀ ṣọ̀pọ̀ tó máa wọlé?
tí ó lè ṣòpò máa wọlé. Báwo lè yóò ṣe ra fọ́ọ̀mù ₦100 million tẹ́lẹ̀ báyìí pé tó bá wọlé kò ní kó jẹ?
Ọ, fọ́ọ̀mù nìkan sì nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò tí ì mọ mọ́tò tán rà fún campaign ground, kò tí ì mọ owó tán máa pín fáwọn èèyàn.
Ẹni tí yóò ṣe
Báwo lẹni wàá ṣe wọlé, Alájí, tí ò ní mi owó?
Ẹ wá wọ ẹni tí yóò jẹ governor, ẹni tó yẹ pé ó ti lò bíi 5 billion láti fi ṣe campaign.
billion Ṣe campaign. Ẹ wá ní òní kó jẹ, ẹ wá ní kó wá sin aráàlú. Kò ní sí aráàlú, àwọn aráàlú lápadà sí wọn, òun dẹ̀ láti ń sìn wọn yìí. Alájí, ká ṣépè dọ̀la fáwọn olóṣèlú, àwa ọ̀dọ́ ní problem Nàìjíríà. Ṣé ní gbogbo tó ṣẹlẹ̀ yìí pé wọ́n gé èèyàn lórí, Alájì, mo fún wa lọ́sẹ̀ kan o, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a tún ti gbàgbé. Àwa the same youth náà la máa padà máa tẹ̀lé àwọn olóṣèlú kiri, tá a máa pariwo lẹ́ẹ̀kan sí 001. Bẹ́ẹ̀ ni, àti àwọn tó wà lórí ipò àtàwọn opposition party, èmi ò yọ ẹnìkan kan kúrò, Aláàjì o. Nǹkan kan náà ní gbogbo wọn, kò sí saint inú gbogbo wọn.
Òun lẹ fi máa ń sọ pé ẹni tó bá fẹ́ búyàn, ẹ kó gbogbo wọn papọ̀.
Bẹ́ẹ̀ ni. Nǹkan kan náà ní gbogbo wọn, kò sí saint. Àwọn opposition party
àtàwọn tó wà ńbẹ̀.
Àgbàtà tí ń jáde tó ti ń sọ̀rọ̀, èwo ló sọ̀rọ̀ pa insecurity Nàìjíríà? Èwo ló sọ̀rọ̀ pa insecurity Nàìjíríà ní gbogbo wọn? Kò sí. Ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà ni wọ́n ń pariwo. Àwọn làwọn ṣe. Kí lẹ fẹ́ ṣe tẹ́ bá dé? Èyí kẹ́ tẹ́ fẹ́ ṣe, ẹ put them to paper, kẹ́ ẹ sọ fún wa èyí tẹ́ fẹ́ ṣe fún wa lélẹ̀. Ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà náà ń pariwo. Ẹ pariwo pé báwo la ṣe lè dẹ́kun ogun ajínigbé àti agbénipa tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, kò sí.
Àfi ká pariwo wọn o. Mo dẹ̀ mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan tó jẹ́ pé ojú tí ọ̀dọ́ bá lè fowó ṣọ̀kan.
Wà á lé
Ṣé ẹ̀ pa ti rí ìlú kan rí, mi mọ ìlú yẹn, tí àwọn ọ̀dọ́ tú jáde.
Ṣé kìí ṣe Egypt?
Eléyìí tá a ti ń sọ yìí, president wọn, wọ́n lé lọ ní wọ́n lé kúrò níbẹ̀ lọ́jọ́ yẹn tí wọ́n lọ bíi 2 million lórí títì.
Egypt ní. Egypt ní, táwọn yẹn bá pè wọlé, Egypt ní mo ṣe wọ.
tí President họ.
Bẹ́ẹ̀ ni, Alájí, a lè ṣe Nàìjíríà, a lè ṣe, torí àwọn ọ̀dọ́ là ń gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Alájí, àwọn ọ̀dọ́ yìí náà là ń gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè wa. Ọ̀nà tá a fi ń gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè wa pọ̀, ní gbogbo la fi ń gbàbọ̀dẹ̀. Ohun tí ó yẹ ká gbé sórí social media, a máa gbé sórí social media kiri, a máa fi ṣàyọ̀yọ̀. Ṣé yẹ change situation Nàìjíríà?
Nítorí ẹ̀yà ajá fún àníjà fún.
Àwọn ọ̀dọ́ yìí kan náà láti máa para wa Nàìjíríà.
Ah, ó mà ṣe o.
Alájí, ètò fẹ́ sọ yìí lóòótọ́, àwọn ajínigbé agbénipa, wọ́n gbé tíṣà, wọ́n gé lórí. Sóní làwa Yorùbá ara wa gẹ́gẹ́ láti ń para wa nílẹ̀ Yorùbá ni? Sóní ni àwa Yorùbá ara wa láti ń para wa nílẹ̀ Yorùbá?
Àbí?
Tá a mọ̀ ọmọlọ́mọ, tá a mọ̀bẹ, tá a kún mọ́nu lé.
Ẹwà ìmọ̀ iye gbọ́mọgbọ́mọ, àwọn tí ń fọmọ́ sowó.
Tó fọmọ ṣòwò. Ṣé òní ni Yorùbá láti ń kunra wa, tá à ń para wa?
Aspect kan náà tiẹ̀ tún nìyẹn.
Tá à ń para wa nílẹ̀ Yorùbá ni. Àìmọye videos, fídíò kan ló tún jáde lónìí pé àáfà kan ó pa èèyàn sínú ilé, tán rí àwọn ẹ̀ka ẹ̀ka èèyàn tó ti gé sínú abọ́.
Ẹ wo ti Ramoni kékeré ti Ìlọrin.
Tí Ìlọrin náà, ẹ wo Ramoni. Ṣẹlẹ̀ Yorùbá kọ́ ni? Ṣé Yorùbá kọ́ ni Ramoni ni? Àwa Yorùbá, wa youth, àwa gan ti ń gbàbọ̀dè fórílẹ̀-èdè wa kó tó ipá àwọn olóṣèlú gan ń gbàbọ̀dè fún wa.
Ó wá dàbí pé olórí ò da, ọmọ ìlú náà ò tún da.
Ọmọ ìlú náà ò dáa. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ.
Ṣé arúgbó ló mú pass ọ̀dọ́ lẹ̀ ni? Ìbáwọn ọ̀dọ́ náà ló mú pass ara wọn sílẹ̀. Ẹ̀yin òde láti ìlú òkèèrè, ọ̀dọ́ ẹgbẹ́ náà ni ó mú pass ẹ̀ sílẹ̀ pé ẹni báyìí ti dé o, ẹ lọ ṣọṣẹ́ lọ́dọ̀ ẹ̀ torí iye tó fẹ́ gbà. Ẹlẹ́lẹ́ni tó ti lọ jìyà jìṣẹ́ nínú òtútù, tó bá dé, gbogbo tó bá ní ẹ gbà, tẹ́ bá rí gbà, ẹ tún padànù. Lórílẹ̀‐èdè Nàìjíríà tàwa, gbogbo apáta lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀dájú ni wá. Làwọn olóṣèlú náà ṣe ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n.
N tó wù ọ́ náà ṣe o. Ayé gbẹ̀ngbẹ̀, ẹjẹ́ á tún sọ ikú dọ̀là, ó tán lẹ́nu, ó kù nìkan. Ṣé tó bá di lọ́la, first program wa, ó máa dá lérí ọ̀rọ̀ Sunday Igboho.
Kàmí ti balẹ̀ mọ́ bí akẹ́fẹ́ béèrè pé bọ́ní tó travel lọ lọ́la.
Ah, èlùtà ibi mọ̀mọ́ yìí rọ̀ yóò ní lọ bí kẹfẹ́ travel lọ́la. Ebe ẹ máa gbọ́ láàrin mi àti yín.
Aláṣẹ tẹ bá ti ń sọ ẹ máa yọ irọ́ yẹn.
Tí Ah, irọ́ gangan la máa fi síwájú.
Irọ́ mi ò ní lọ bí.
Ẹ jẹ́ ọyẹ jẹ́ bí ìbéèrè kan. Láàrin ọ̀la Wednesday sọjọ́ Friday, ibo lẹ́ ń travel lọ?
No, mo tó pé mo wà níbi iṣẹ́, mi lè book ticket mi.
Torí pé wàá fi iṣẹ́.
Mi lè book ticket mi síbẹ̀.
Àfìgbà tá à ní rí yín bí iṣẹ́ lẹ mọ́ travel.
Rárá, ṣe pé tó pé mi ò ní wá bí iṣẹ́ yẹn, màá book ticket mi sí weekend.
Ayo.
Mo ń lọ sí Tottenham. Ibẹ̀ ni màá wà. So Tottenham ni màá ti lọ sí Emirates láti lọ wo Arsenal match. Àparí báyìí, mo ń check out mi ò fẹ́ sùn London.
Ó ti yé mi. Ṣé Slovenia tí wọ́n lè fẹ́ lọ níbi ìgbéyàwó, ṣe é sí ń lọ náà?
Ají, ẹ ti la fẹ́ parí ètò.
Ọ̀dà.
Ẹ ti ń rí mi lónírọ́ tí ó kò dẹ̀ dùn mọ́ mi nínú.
Ọ̀dà, ẹ má bínú. Ọ̀rọ̀ tí a máa sọ lọ́la, ó máa dá lórí Sunday Igboho.
Lọ́la. Olóyè Chief Sunday Igboho.
Àti Ààrẹ Gani Adams. Ìròyìn kan jáde bí a ṣe ń parí ètò lọ yìí. Sunday Igboho ní kíjọba ó sọ fáwọn pé káwọn máa lọ sínú igbó yẹn, kó mọ́ dàbí pé àwọn dá iṣẹ́ ọwọ́ ara wọn jẹ́.
Tíjọba bá dẹ̀ ti sọ fún wọn, èpè tẹ́ ẹṣẹ́ lónìí mi mọ̀ wá repeat ẹ̀, máa package ẹ̀dá lọ́la yín wàá jù jáde.
Ṣé mo ṣe pè ní?
Àyà, àwọn ìjọba tá a ṣe pé fún pé àwọn
Pé wọn ò ní kúre. Wọ́n ní kankan sọ fáwọn pé máa lọ síbẹ̀, pé káwá wo tá a fẹ́ dánwò. So Ààrẹ Gani Adams náà sọ̀rọ̀. So méjèèjì lágbèyẹ̀wò tó bá di first program lọ́la. Tó ẹja máa lọ lé for now.
Ẹ ṣeun ẹ̀yin alára wa tí a jọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí di àkókò yìí. Ẹ ṣeun o, ojú òní tì yín níbikíbi tó bá ti ń gbọ́ wa láṣálẹ́ yìí. Akíwá pé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà ìfẹ́ àríwá lágbára ọlọ́ọ̀bà òkè.
Àmín.
Òní òní jẹ́ àsọmọ àti àgbọmọ fún àwa àti yín. Kó ìgbà tàtújọ mọ pàdé ní ọ̀la. A kí gbogbo wa pé ẹ̀ṣá kẹ́yìn bàbá wa yìí, màmá wa, àwa forúkọ màmá wa, ìyá ẹgbẹ́ QH Radio lọ́lí màmá, àfi kí gbogbo wa pé àṣálẹ́ yìí, oorun ayọ̀ ní gbogbo wa.
Àmín o.
A ó sùn, a ó jí o. Bí ìbọn lágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ ká mọ̀ kí wa pé eré o Eré kàbìtì ayé gbẹ̀gbẹ̀ náà ni bọ́ mi sónírọ́.
Ẹ fà yé gbẹ̀gbẹ̀ sí lẹ́yìn. Ah, ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Ńgbọ̀ bá dọ̀la, àmọ́ bíi tí ròyìn dé dúró. Tó ẹ̀yin ará lé, bó ṣe jẹ́ nìyẹn o. Ìpàdé wa tó di lọ́la lágbára Ọlọ́run. Matron wa àti gbogbo ẹ̀yin ìyá àti bàbá, ẹ kú etí gbọ́ wa.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì.